Kábíyèsí Olùkọ́sì ti ìlú Olùkọ́sì Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ọmọ́tòyọ̀sí Adébáyọ̀ Akínlẹ́yẹ, ó mà ti kọ lẹ́tà sí Sultan ìlú Sokoto tó jẹ́ olórí gbogbo mùsùlùmí ní Nàìjíríà, ìyẹn Alhaji Saad Abubakar, pé kó jáwọ́ nínú ọ̀rọ̀ tí ó ń gbìyànjú láti jẹ́ kó fìdí múlẹ̀ nílẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ fààyè gba ilé ẹjọ́ Sharia àti òfin Sharia tó jẹ́ ti àwọn mùsùlùmí, tí Ọba Ọmọ́tòyọ̀sí Adébáyọ̀ Akínlẹ́yẹ sì jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ti ń gba òfin Sharia àti ilé ẹjọ́ Sharia níbikíbi, ó láwọn ò lè fààyè gbà ní ilẹ̀ Yorùbá nítorí pé ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí ilẹ̀ Haúsá àti ibòmíì, àti pé ẹ̀sìn mẹ́ta, ìyún ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Islam tó jẹ́ tàwọn mùsùlùmí àtàwọn ẹ̀sìn ìbílẹ̀ ìyún táwọn olóyìnbó ń pè ní traditional religion yẹn ni wọ́n gbajúmọ̀ láàrin gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ rántí pé láìpẹ́ yìí ni ọ̀rọ̀ òfin àti ilé ẹjọ́ Sharia ló máa dá wuyewuye. Ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà ní awuyewuye tí kọ́kọ́ fẹ́ wáyé pọ́n fẹ́ dá ilé ẹjọ́ Sharia sílẹ̀ lóṣù kínní ọdún yìí. Níbẹ̀ sì láriwo ti sọ táwọn Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n yarí kanlẹ̀ pé àwọn ò lè fààyè gba ilé ẹjọ́ Sharia nítorí pé ẹ̀sìn mẹ́ta ló wà nílẹ̀ Yorùbá, wọn ò sì lè fi ẹ̀sìn kan jẹ gàba lé àwọn lórí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn mùsùlùmí sọ pé ọ̀rọ̀ ilé ẹjọ́ Sharia ò kan àwọn Kìrìsìtẹ́nì nítorí pé wọn ò ní fi dájọ́ fún wọn bí ò ṣe mùsùlùmí, ṣùgbọ́n táwọn kan nínú wọn tí wọ́n sọ pé kò sóòótọ́ nù ẹ̀ àti pé ọgbọ́n ni wọ́n fẹ́ fi tan àwọn. Ṣá o, nítorí ọ̀rọ̀ yìí ó ní ó ṣe jẹ́ kí Sultan ìlú Sokoto Alhaji Saad Abubakar kí àjọ tó ń ṣàkóso ẹ̀sìn Islam ní Nàìjíríà tó wà lábẹ́ ẹ̀yàn National Supreme Council of Islamic Affairs NSCIA ìní ó jẹ́ kó kéde fún gbogbo àwọn ọmọ Yorùbá àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọba Yorùbá pé wọ́n fààyè gba òfin Sharia nítorí gbogbo òfin Nàìjíríà mu, àti pé bá fi di pé wọ́n fòfin de òfin Sharia tí wọ́n jẹ́ kán lò ó, á jẹ́ pé bí ẹni wípé wọ́n ń fẹ̀tọ́ àwọn mùsùlùmí wọ́n fi ń dùn wọ́n ni. Nínú lẹ́tà tí Olùkọ́sì ìlú Olùkọ́sì Ìjẹ̀ṣà Ọba Ọmọ́tòyọ̀sí Adébáyọ̀ Akínlẹ́yẹ tó wá kọ sí Sultan Sokoto ní ló jẹ́ kó di mọ̀ pé òun fi Ọlọ́run bẹ́ẹ̀ kó jáwọ́ ní ọ̀rọ̀ Sharia àti bóyá ìfẹ́ máa fagídí mọ́ àwọn mùsùlùmí láti ṣe ilé ẹjọ́ Sharia tàbófin Sharia. Ọba Olùkọ́sì ti Ìjẹ̀ṣà ó wá jẹ́ kó di mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, Kìrìsìtẹ́nì, mùsùlùmí àtẹlẹ́sìn ìbílẹ̀ àwọn ló wà ńbẹ̀, wọ́n sì jọ ń ṣe látọdún yìí, àti pé bí ilé ẹjọ́ Sharia bá fi dé yóò domi àlàáfíà ilẹ̀ Yorùbá, yóò domi àlàáfíà wọn rú. Olùkọ́sì tó wá lo àǹfààní náà láti ké sí gbogbo ọmọ Yorùbá pé káwọn mùsùlùmí Yorùbá kó má ṣe rí ara wọn gẹ́gẹ́ bí ọmọ abẹ́ Sultan Sokoto nítorí pé àwọn náà lè dá dúró, tó sì ní kí àwọn Kìrìsìtẹ́nì náà kó má rí wọn ara wọn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Pope, kó má ṣe ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ẹrú, èyí kí mùsùlùmí máa ríra gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣe ẹrú Sultan ìlú Sokoto, káwọn Kìrìsìtẹ́nì náà sì ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ẹrú Pope tó jẹ́ olórí gbogbo ìjọ Kátólíìkì ní àgbáyé.